Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé, ẹ̀yin ọmọ Yorùbá tọkàntọkàn, ẹ̀yin ọmọ aládé lórí, ẹ̀yin ọmọ alóríládé, mo kí yín o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ òun ni mo fẹ́ mú yín lọ ní wàrà ṣíṣà o, kí ẹ já sáré lọ wo nǹkan tí ó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ó láwọn fídíò kan tó wà lọ́wọ́ mi tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí. Ṣé ẹ mọ̀ wípé ìlérí wa lórí ìkànnì yìí náà ni wípé gbogbo ohun tó bá ń lọ ní ilẹ̀ Yorùbá, a ní jẹ́ kétí yín ó máa di sí i. Bó bá ṣe ń ṣẹlẹ̀ la ṣe máa máa mú wá fún yín. Ṣé ẹ mọ̀ pé ìlérí tá a ṣe nìyẹn? Òun náà ni mo ṣe kó àwọn fídíò bíi méjì tí a jọ papọ̀ yìí wípé kí ẹ tún lè rí, kí ẹ tún lè rí nǹkan tó tún ń ṣẹlẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire. Kí ẹ tún lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú tiwa ní ilẹ̀ Yorùbá. Ṣebí gbogbo wa náà ni agbá wuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ Imam Ògbómọ̀ṣọ́, àwọn ìran Madam Fodio tí wọ́n ti ń bá wa jagun, tí wọ́n tún sì ń bá wa jagun lọ, tí wọn ò dáwọ́ dúró, àti ọba Ògbómọ̀ṣọ́ tó jẹ́ òkùnú ọmọ, tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ kóòtù òjíire, tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Awuyewuye tó lọ láàrin wọn, ṣebí gbogbo wa náà là ń wo orí social media. Ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tí ẹ ò mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe bẹ̀rẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan gan, òun ni mo ṣe mú details yìí wá fún yín wípé tẹ́ ẹ bá rí láì sọ̀rọ̀ jù, ẹ̀yin á ti mọ nǹkan gangan gangan tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀ jù, ẹ sáré, ẹ jọ sáré lọ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ bá mi wo fídíò yìí.
Mo kí gbogbo ojú tó ń wò mí pátápátá káàkiri àgbáńlá ayé. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo sì kí wa lọ́mọdé bẹ́ẹ̀ mo kí wa lágbàlagbà. Mo kí wa káàbọ̀ síkànnì Ẹ̀yà Yorùbá TV. Àdúràgbà Olúwatóyìn Bàbágbéyà lórúkọ mi. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà yìí lọ́dọ̀ bàbá wa tí wọ́n dáńtọ́ nínú ọ̀rọ̀ tó jẹ́ pé wọn ò fẹ́ràn ìrẹ́jẹ, tí wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ń ṣẹlẹ̀ lórí ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ọba tìlú Ògbómọ̀ṣọ́ yẹn, ọba Ghandi kábíyèsí, lórí tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ìdí nìyẹn tá a tún fi gbéra pa níkànnì Ẹ̀yà Yorùbá TV láti wá tún mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé májì ó bàjẹ́ òní wá níkànnì Ẹ̀yà Yorùbá TV. Ìdí nìyẹn tí mo fi tún gba ìlú Ògbómọ̀ṣọ́ wá láti wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ bàbá wa níbi tí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ níbi tí ó dé dúró. Àwọn ìbéèrè táwọn èèyàn sì ń béèrè òní mo mú wá lónìí láti béèrè lọ́wọ́ bàbá wa láti bá wa ṣàlàyé ibi tí ọ̀rọ̀ dé dúró nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ ṣé púpọ̀ tẹ́ wò kàn ní Ẹ̀yà Yorùbá TV. Ojú yóò ní fọ́, etí yóò ní di. Àdúràgbà Olúwatóyìn Bàbágbéyà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ kú dédé àsìkò yìí sà o.
Ẹ ra ọ, ẹ káàsán.
Ẹ ra sà, ẹ dákun tó lọ́lọ́run, ẹ bá ń ṣàlàyé irú èèyàn tẹ́ ẹ jẹ́ gan, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́. Wọ́n kàn sáà wò pé bàbá yìí sáà ń sọ̀rọ̀ pé ta ni bàbá yìí, irú èèyàn wo ni bàbá tọrọ dáńtọ́ lẹ́nu rẹ̀ yìí, irú èèyàn wo lẹni tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn yìí. Mo fẹ́ jẹ́ ẹ bá ń ṣàlàyé bẹ́ ẹ ṣe jẹ́, ilé ìwé tẹ́ ẹ lọ, àwọn ibi tẹ́ ẹ ti dé lẹ́nugbà tí Ọlọ́run ní kẹ́ délé ayé.
Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba. Orúkọ tèmi ni Zubair Muhammad Taofik. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní inú ilé Lọ́baníkà, ilé tí kábíyèsí àná gbéṣẹ̀ tí wọ́n ti wá. Bákan náà, mo jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ real estate, kátàkárà ilẹ̀, ilé àti lease.
At the same time, mo tún ń ṣiṣẹ́ àwọn contracts kéékèèké tí wọ́n bá àwọn èèyàn renovate ilé. Mo sì tún máa bá wọn ta àwọn construction machines àbí lease, àwọn tó bá fẹ́ gba lease, tó bá fẹ́ gba tractors, àwọn tó bá fẹ́ rà tàbí tó bá fẹ́ gba lease láti lọ rí fi ṣe construction ní ibikíbi. So àmọ́ ṣèyún náà mọ́. Àwa dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú ìrìnàjò ìgbésí ayé wa tí a fi débi tá a dé yìí. Ìmọ̀ ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu wípé tí wọ́n bá fẹ́ sọ fún yín wípé bí mo ṣe jẹ́ nílànà ti ìwé, yóò yà yín lẹ́nu, but látòrí ìtọ̀dọ̀ ti tèmi ni mo ti mọ̀ wípé ká kọ́ ìwé kọ́ lọ́gbọ́n, òun sì kọ́ ni làákàyè. So ọ̀pọ̀lọpọ̀ ló ní sàtì lọ́wọ́ tó jẹ́ pé páálí nìkan gbé kálẹ̀ káàkiri, tó jẹ́ pé kò lè wúlò fún òun gan fúnra rẹ̀ dípò ayé. Ọlọ́run ò fún mi ní agbára àti lè lọ sí ìwé kọjá primary school tí mo kà ní 1974. So lẹ́yìn ìgbà tí mo jáde, mo jẹ́ nìkan tó ní ojú kòkòrò fún ìmọ̀ láti mọ nǹkan tí mi ò bá mọ̀. So léyìí tí àwọn òyìnbó máa ń pè pé don't allow ED attached to your limit, because once you allow ED to attach to your limit, it now become permanently, it is going to be limited. So àìmọ̀kan rẹ̀ ó wá wà limited, ò ní mọ̀ mọ́, but rather you make use of the E and D to end the limit yẹn. Ìpè kí dẹ̀ ni E and D? That you educate yourself. You educate yourself with full desire. When you educate with yourself with desire láti pé kó fẹ́ mọ nǹkan, so pẹ̀lú ògo Ọlọ́run. So with that, mo wá jẹ́ nìkan tí ẹ má bínú pé Yorùbá yọmọ yóò mọ mix ẹ̀ mọ́ òyìnbó ni. Ó nítumọ̀ tó fà tá a bá fẹ́ sọ ní Yorùbá gidigbe á sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ tí àbáwọn tá à ń jọ ń papọ̀ lódo ni, àìkàwé ní ìdálàmú, illiteracy ni kíní kankan kan ló fẹ́ ká jẹ́ Áfíríkà mọ́ ojú ni wọ́n pé ẹ kàn lọ yunifásitì ni, ẹ kàn gbé gbogbo ẹni, you are all disappointment to the society, wípé you produce nothing. Bí irú kẹta ń sọ pẹ̀lú Nàìjíríà ni, láti ìgbà tí NYSC ti wà tó fi di sin, kò sí nǹkan tá a rí tí ọkàn kan nínú yín tó produce wa, even ordinary wristwatch àti ìrọmọ NYSC kan tó wọ́n pé wristwatch wọ́n ṣe lọ́dún báyìí nìyí tá à ń lò. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, so ká fi sílẹ̀. So mo wá jẹ́ nìkan tó yẹ pé I decided to read anything readable. Gbogbo nǹkan tí mo bá fẹ́ kà yóò jẹ́ mọ́ nǹkan tó ṣe é kà tí yóò ní ẹ̀kọ́ lórí ẹ̀. Then I decided to listen to anything listenable. Tí mo bá fẹ́ gbọ́ ni, kò bá ṣe pọ́rọ̀ náà ni, kò bá ṣe pé rédíò ni, màá make sure pé program tí mo fẹ́ gbọ́ yìí, program tí ó ṣe àǹfààní fún ìgbésí ayé mi ni, tèmi náà tí màá lè fi jẹ́ nǹkan bí ẹ̀kọ́ fẹ́ lómi tẹ́lómi náà tí ó lẹ́kọ̀ọ́ lórí rẹ̀. So I made myself to listen to what is listenable and to read what is readable and watch what is watchable. Football mo like ni mo lè ní time fún, tí mo mọ jókòó, tí mo mọ wò. Tó bá yẹ lẹ́yìn yẹn, mi ò rò pé nǹkan míì tún bẹ tó tún attract me. And my best movies tí mo tún like jù ní mafia movies. Mo máa wá àwọn fíìmù mafias gidi gan ló mọ fífà tó yẹ pé gbogbo àwọn rádaràdà táwọn èèyàn máa ń ṣe kálẹ̀ káàkiri, tó bá ti bẹ̀rẹ̀ rẹ̀ kó tó débì kan, bá ti sọ fún mi pé wàwí gbàgbé ẹ̀, irọ́ ló ń pa, ọ̀nà tó gbàyọ̀, ọ̀nà tó gbàyọ̀ ni. Ìmọ̀ dàbí ẹni pé dán ni, kì í ṣe dán, lórí àwọn nǹkan tá a ti ní ni. So it's more or less like I read human relationship, mo ti kà nípa èèyàn níwọ̀nba bọ́lá ti fi kọ́ mi. And I'm a Muslim and at the same time I'm a set of Tijaniya. So bí díẹ̀ tí mo lè sọ fún yín nípa.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀ bàbá wa. Ẹ lágbára Ọlọ́run, làákàyè ò ní dọ́bà.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ àwọn ìbéèrè wà tí mo kọ wá látàrí pé tí àwọn èèyàn ń béèrè iná làwa náà fi gbéra pa pé àwọn ò lóye púpọ̀ nípa ọ̀rọ̀ tí ń lọ l'Ógbómọ̀ṣọ́. A dẹ̀ rí pé ẹ jẹ́ ẹni tó jẹ́ pé ó mọ kúlẹ̀kúlẹ̀ bọ́rọ̀ ẹ ṣe bẹ̀rẹ̀, ibi tó tún dé dúró. Ǹjẹ́ tá a bá béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ ṣetán láti dá wa lóhùn?
A pẹ̀lú gọlọ́n láàrin mi pẹ̀lú Ọlọ́run ọba, mọ́ṣáláṣí làwà yìí.
Ẹ ṣé pọ̀. Lára ìbéèrè táwọn èèyàn ń béèrè nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí ni níbi tó dé dúró gan-an láàrin ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ọba Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Torí ní táwọn èèyàn ń sọ ni pé alára lára òròhun wọ́n ní okú àìsùn, okú àìwo, wọ́n láwọn tó jẹ́ ìdílé alẹ́ ilé Ayílára gangan tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ti mú ìmáàmù jáde, wọ́n láwọn gangan ò jà fún oyè ìmáàmù yìí mọ́, pé wọ́n ti gbà kámú. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀yin tí ọ̀rọ̀ ò kàn, tọ́rọ̀ ìdílé ìmáàmù ò kàn, wọ́n lẹ́yìn lẹ́ ń jáde lẹ́ ń pariwo. Ẹ gbọ́, sí lóòótọ́ ni? Kí ni tẹ́lẹ̀ sọ sí?
Alákọ̀ọ́kọ́ ni wípé ilé Ayílára ò rán ẹnìkankan níṣẹ́, wọn ò sì rán èmi yìí níṣẹ́. But pàtàkì jùlọ tí mo fẹ́ kán lọ rí mọ̀ ni wípé ilé Ayílára ò sọ̀rọ̀ yùn, ìǹgbà ẹnu wọn sọ̀rọ̀, ṣùgbọ́n torí pé kí wọ́n dàbẹ̀ ni pé mò ń fún yín ní igbó dídí sán ló fi jẹ́ kí n sọ báyìí pé kì í ṣe pé mo gba ẹnu wọn sọ̀rọ̀, but èyí tí ń ṣẹlẹ̀ láàrin wa pẹ̀lú wọn tó wà glaring ni pé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ilé Ayílára débi pé kán gbé lórí kankan kankan máa rù kálẹ̀ káàkiri. Àwọn tí ò bá yé ni mo fẹ́ kán jẹ́ kọ́ lọ rí yé. Ó yẹ imam l'Ógbómọ̀ṣọ́, àwọn ìdílé ló ń jẹ́. Ilé Ayílára náà wá jẹ́ kan nínú ìdílé tí ń jẹ ìmáàmù. Nígbà tí ẹ̀tọ́ dé tán fẹ́ fún wọn, wọ́n jẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀, wọn ò jẹ́ kán dé kó dé kó dọ́wọ́ wọn. Nínú ìwádìí títí wa la fi mọ̀ wípé wọ́n rẹ́ ilé Ayílára jẹ. Nínú nǹkan táwa sì máa jà fún ni ẹ̀tọ́ ọmọnìyàn. Àwa gan ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ wípé ilé Ayílára ni wọ́n ń rẹ́ jẹ àbí iná fẹ́ rẹ́ jẹ, torí pé kán tó fi ìmáàmù Yunusa, kán tó gbé fìlà lé lórí báyìí, lé èmi yìí ti pariwo jáde. Ẹ ṣe eré o, ẹ ṣe eré o, bá Yorùbá ni o, bá òyìnbó ni òye wọn gbà náà. Mo ní tí ẹ ò bá ṣọ́ra o, yóò boomerang o, yóò boomerang o, yóò boomerang. Ẹ̀mẹ́ta ni mo sọ fáwọn tó ń ṣàkóso pé a fẹ́ yan ìmáàmù nígbà náà, àbí o bá mi yín? So nígbà tó wá délẹ̀, ẹnu àwọn tán fẹ́ kó wọn jọ náà fi ẹnu ara wọn sọ wípé ilé Ayílára ni ó kàn. Tó bá wá jẹ́ pé ilé Ayílára ló bá kàn, ẹ gbé fún ilé Ayílára. Èmi ní ìwé tí mo kọ, táyé rẹ̀ bá wà fún mi, mo lè, táyé rẹ̀ bá wà fẹ́yìn náà, mo lè send ẹ̀ sí PDF ní online kẹ́ lọ rí túnkà kó tó délẹ̀, kó tó gbéra wà nílé Yunusa lórí. Tí mo mú ìmọ̀ràn wá wípé ẹ jẹ́ ká abolish fífi ìmáàmù jẹ láti àwọn ìdílé kan sí ìdílé kan. Ẹ jẹ́ ká máa wá ẹni tó bá ní ìmọ̀ tímọ̀ rẹ̀ bá jáńtọ̀, òun ní kẹ́ ẹ jẹ́ ká máa fi jẹ ìmáàmù nílùú. Bàbá tó ṣe tó délé fún Yunusa nígbà tí ó fi lọ sí Mẹ́kà, òun lálága àjòkú ńgbà náà, tó yẹ pé ìdílé wọn ló jẹ tán, òun wá jẹ́ náìbí fún ìmáàmù tó kú, ló wá fi ń jẹ́ ńgbà náà, òun ló wá jálága àgbìmọ̀ yẹn tó jókòó. Bàbá yẹn ló kọ́kọ́ tako ọ̀rọ̀ mi wípé rárá, ẹ mọ́ dà wá láàmú o, ìdílé ni wọ́n fi ń jẹ, ilé Ayílára ló sì kàn. Kódà ìwé tó fi lè hàn pé ilé Ayílára lọ́kàn, wọ́n fún mi ní ìwé yẹn níbi kí n gbà. But problem tó wà mẹ́ni yìí, ó ti di ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ pé ilé Ayílára lọ́kàn, ilẹ̀ ká wọn mọ́, torí àwọn náà lọ rèé ṣe ń ṣe wípé ilé Ayílára lọ́kàn náà mú wá. Àwọn ilé Ayílára ò tí ì get ara wọn prepared wípé la fẹ́ fà sílẹ̀, ṣùgbọ́n àwọn torí pé wọ́n mọ ète táwọn ń ṣe, wọ́n wá ránṣẹ́ sáwọn ilé Ayílára pé wọ́n lẹ́yìn lọ́kàn o.
ẹni bẹ́ẹ̀ la fẹ́
Àwọn ilé Ayílára gan ṣe èèmọ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ fún yín tó wà mẹ́, the truth and nothing but the truth ni mo ń sọ fún yín yìí. Àwọn ilé Ayílára ni ó wá yà wọ́n lẹ́nu pé sáwọn náà lọ́wọ́ kàn bẹ́ẹ̀, wọ́n ní ẹ̀. Àmọ́ ń tà ń fẹ́ kẹ́ ẹ ṣe ni pé torí àbòsí tán fẹ́ ṣe lórí ọ̀rọ̀, torí pé àwọn ti ní pílánì fún kinní yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá sọ fún wọn pé wọ́n fún yín lọ́sẹ̀ 2 kẹ́ fi lọ rè mú ìmáàmù wá, kẹ́ fi mú candidate wá. Mo rò pé ń tẹ̀lé mi.
Mò ń gbádùn yín.
Ọ̀sẹ̀ 2 wọ́n wá lọ rè ṣe àwọn lẹ́tà kangaroo lẹ́tà kálẹ̀ káàkiri pé àwọn ti nọ́ọ̀tì sọ pé àwọn kìíní sọ pé àwọn kìíní sọ pé wọ́n ti ní èèyàn tán fẹ́ mú wá. Meanwhile, ẹni tí wọ́n padà lọ rèé mú Yunusa wá kìí sọmọ bíbí inú ilé Ayílára, ọmọ kéwu ilé Ayílára ni.
Ní Yunusa.
Ẹni tó lọ mú Yunusa wá.
Ó kẹ́ni tó lọ mú Yunusa wá.
Tó ń dóńdó pòun ni bàbá.
Bàbá tó bí bàbá tiẹ̀ náà wá kéwú nílé Ayílára ni. Wọ́n wá fún wọn láì ẹbí wọn léèrè pé kí ni wọ́n ń pè ní Ayílára, bó ló ṣe ń já Ayílára. Bàbá tí ó ń jẹ́ Usman tó gbé wọn wá sílùú Ògbómọ̀ṣọ́, ọmọ Ìlọrin ni. Ilé wọn sì tún wà nílọrin. Obìnrin bàbá yẹn ń bí jọ, Ọlọ́run ò ṣe ọkùnrin fún un. Ó wá sáré wá sí ilé Ògbómọ̀ṣọ́ láti wá ṣáájú ọmọ. Ìgbà tó dé Ògbómọ̀ṣọ́ tán, wọ́n wá ṣe àlàyé fún pé wá bímọ ọkùnrin o, kódà tí ó yàn tí ó yanjú nílùú Ògbómọ̀ṣọ́ yìí náà ni. Kí mo wọ́n tẹ́ dáhùn wá lọ Sókótó, ibo ni Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin? Ẹ jẹ́ òun kó fẹ́ kan jókòó. Wọ́n wá fún ní ilẹ̀ ibi tí ọmọ gbé torí àáfàá ni tó náà ń jókòó tí ń kọ́ àwọn ọmọ ní kéwú. Lábẹ́ ẹbẹ́ Ọlọ́run gba àdúrà rẹ̀, Ọlọ́run ṣe ọmọ méje fún obìnrin ẹyọ kan ló wà láàrin, ọkùnrin jẹ́ mẹ́fà. Ẹni tí ń wá ọmọ ọkùnrin ẹyọ kan,
Ọlọ́run wá fún ní mẹ́fà.
Tọ́lọ́run wá tún fún ní mẹ́fà. Bí wọ́n ṣe tán, àwọn ìdílé Ayílára ọmọ sọ fún pé lágbájá báyìí làgásìlú àtàmọ̀dó ni lọ́jọ́ tọ́lọ́run bá ní kẹ́ níjòkó pẹ̀lú wọn. Ṣùgbọ́n lábẹ́ bàbá Usman yẹn ní ti ń ta lọ ní tẹ́lẹ̀ ló fi dórí bàbá Mahamud. Bàbá Usman yẹn ó wá gba àwọn àlejò mọ́ra bí àwọn tó wá kéwú, ó tún wá jẹ́ ẹni tó tẹ̀rẹ̀ tó wá nà jáde, ó tún wá jẹ́ àwọn tó yẹ pé wọ́n ń ṣàdúrà fún wọn lọ́yọ̀ọ́ láàfin. Àwọn náà wọ́n tún padà tún jẹ́, wọ́n tún ń jọba ní Ìkòyí láti abẹ́ ìdílé Ayílára náà ni. So ọmọ wa kéwú pẹ̀lú mi, ọmọ ọ̀rẹ́ mi, ọmọ nǹkan kan náà jókòó bí ọmọ èmi náà ń yí nínú ara, ìnìtumọ̀ ilé wọn tí ń fi ń já Ayílára. Èmi náà ti lára, wọn ò jẹ́ orúkọ tọ̀hún mọ́ tó wà nílọrin, wọ́n fi ń jẹ́ àwọn yínú ara níbí. Ṣé wàá mi yín?
Yé mi.
Ọmọ ọkùnrin tó lọ mú Yunusa wáyìí, òun náà ti dẹni tí ń yínú ara pẹ̀lú wọn torí ọmọ ọmọ ẹni tó wá kéwú ni. Ó kéwú tán ni wọn ò lọ náà fún wọn láyè ibi tí wọ́n mọ̀ ọ́n gbé. Àwọn bàbá yìí ó sì tí ì pọ̀, àwọn náà ń fẹ́ ká ara àwọn kan pọ̀ káwọn wà pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n kì í jẹ́ ti bàbá, kó jẹ́ tọmọ, Kó mọ́ làálàá.
kó má làálàá.
Ààlà pọ́mọ tèmi ni, ó yàtọ̀ sáàlà wípé ẹrú mi ni. Ọ̀rọ̀ ẹrú sì yàtọ̀ sí ọ̀rẹ́ mi ni. Ọ̀rọ̀ rẹ̀ sì tún yàtọ̀ sí pé ọmọ kéwù mi lélẹ́yìí. Yorùbá mi, ipò ọmọ kéwù lòun wà, kì í ṣe ipò ẹrú. Àwọn tó jẹ́rú ń bẹnu wọn, táwọn náà ń bẹnu tí ń da nǹkan yìí rú o. Ìyìn rò pé Yorùbá tó mọ̀ sọ yẹn.
Àgbọ́yé.
So Yusuf yẹn lọ́lọ́ rèé mú Yunusa wá. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, n ti ń dùn mí pẹ̀lú àwọn aráàlú tó pé wọ́n kọ̀ láti gbọ́n tí Zubairu Muhammad Taofik ti wí fún wọn ni. Ẹ̀rí bòròró ti ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Àbí ṣe é pé kò jù gígí náà?
Bẹ́ẹ̀ni.
Tẹ bá sọ sàárín odidi ẹran kọ́, Yọ̀bà ẹran jẹ́.
yóò bẹ̀rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni Yusuf ṣe rí. Gbogbo ẹjọ́ tó ń rò káàkiri rò pé tí sọ̀rọ̀ Yusuf. Ẹ wá mọ̀ tí òjò kan lè sọ̀rọ̀ Yusuf, torí Yusuf náà tó ti lọ rèé mú àwọn ẹlòmíì nínú àwọn ọmọ tó jẹ́ ọmọ ọkọ nínú ilé tó ti padà sọ àwọn náà dán máa lè tẹ́jọ pawọ́pọ̀, tẹ́jọ kí ọ̀tẹ̀ àtàbùsí bọ́n tí wọ́n ń ṣe lórí tó wà nílẹ̀ yìí. Ìbéèrè wa ni pé bó la ṣe fẹ́ yànnàná rẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Good. Òróǹro lára ẹ̀dọ̀, bó la ṣe fẹ́ yọ òróǹro kúrò lára ẹ̀dọ̀ tí ò fi ní ba ẹ̀dọ̀ àtàwọn ẹran yòókù jẹ́? Àfi ká gé mẹ́dọ̀.
Mo ń gbádùn yín.
Àwọn bu díẹ̀ nínú rẹ̀ mọ́ ẹ̀dọ̀ ni. So ń tọ́ wà nílẹ̀ yìí, àwọn ọmọ inú ilé wọn forí fa nínú àwọn tó gbàbọ̀dè.
Àwọn tí wọ́n ti kọ́kọ́ gbàbọ̀dè tí wọ́n fi mú wọlé, àwọn náà láwọn ò ṣe mọ́. Nígbà tán wá dé, nígbà wọ́n di gbàngbara pé bí wọ́n ṣe fìjókòó, àwọn náà tó wá dé tán tó wá gba wájú wípé àwa la fẹ́ ṣàtúnṣe, àwa là ń sáré àtúnṣe. So bó la eré táwọn sì ń sá ni pé káṣírí àwọn mọ́tò ní wọn fi jẹ́ ká rójútu ọ̀rọ̀ tó wà nílẹ̀. Àmọ́ bí tọ́rọ̀ dé dúró yìí nìsín, àfi ká gbìyànjú ká rí i pé òróǹro ká gé mọ́ ẹ̀dọ̀ kí gbogbo ẹran yòókù ọmọ bá a bàjẹ́. Ẹ jẹ́ ká fọmọ ọkọ hàn, ẹ jẹ́ ká fọmọ ilé kéwú hàn, ẹ jẹ́ ká fọmọ ẹrú hàn, ẹ jẹ́ ká fọmọ ọ̀rẹ́ hàn. Mẹ́rin tó wà nílé nu.
Ọmọ ọkọ, ọmọ kéwú, ọmọ ẹrú, Àtọmọ ọ̀rẹ́.
àtọmọ ọ̀rẹ́. Èyí tó fi dọ́rẹ̀ẹ́ ń bẹ́ẹ̀ tó gbélé torí pé wọ́n fi dọ́rẹ̀ẹ́ ni. Èyí tó fi dọ́rẹ̀ẹ́ ń bẹ́ẹ̀, èyí tó gbénu lé ni pé ọwọ́ akéwú ni kò rí bí lọ, ẹ jẹ́ kó wọn wà pẹ̀lú àwọn. Èyí tó yẹ pé ń bá wọn pa àlà ní bá wọn pa kó ní kó wá fún àwọn màálù bàbá òun nígbà náà, àtọmọ ọkọ. Àwọn mẹ́ta náà wà against ẹyọ kan ní ló ṣe kọ́ ọmọ ilé báyìí. Ọmọ ẹrú, ọmọ kíó, ọmọ ọ̀rẹ́ náà gbógun ti Ọmọ ọkọ.
ọmọ ọkọ.
Ìní fi ń jẹ́ kó dàbẹ́ ẹni pé ó le kankankan, kò sàdédé le, èèyàn mẹ́ta lórí èèyàn kan.
Ah, yóò le lóòótọ́.
Nígbà tí èèyàn mẹ́ta tó wá fẹ́ ṣe lórí èèyàn kan, àwọn tó wá ní àtìlẹ́yìn àwọn alábòsí ìlú tí wọ́n ní owó, tí wọ́n ní ọlá, tẹ́sì lágbára nínú ìjọba, wọ́n tún wá ní lọ́wọ́. Àwọn eléyìí ò sì wá ní kankan lọ́dọ̀. Ìtumọ̀ táwa fi torí bọ̀nù. Nígbà tí ìwádìí wa ń bá wádìí lọ, tó sọ pé lẹ́yìn ń lọ́kàn làwọn tó bá kàn wọ́n náà, wọ́n tó ti parí. Tẹ́ bá lọ rèé wo fídíò mi kan lórí Ìmọ́lẹ̀ Online TV, fídíò àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ rí, mo pe fídíò yẹn ní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, part 1. Mo gbé odidi Alukur'ani dání báyìí, mo fi búra lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. A sọ fún wa bí àjò yìí ti ṣe rí. Ẹ kọ́kọ́ béèrè kíní kan ní pé kí ló kàn án, àbí ebo ní ilé yín, ilé ọba ni. Tó bá sì tún yà, wọ́n sọ pé ebi ilé orò nílé yín, ebi ilé eégún nílé yín, tí gbogbo tó ń sọ kálẹ̀ káàkiri ẹ, gbogbo wa náà la padà jọ gba ìsìlámù. Àtolóró àti oníṣàngó, kò sílé kan nígboro Ògbómọ̀ṣọ́ bíi tí wọn ò ní ṣírò Ṣàngó àbórò àbẹ́gún mọ́ lára. Ẹ ó fi ń bú mi pé wọ́n ń gbégún lé wa. Padà lọ sí ìdílé bàbá rẹ kọ́ lórí ìbéèrè, ó rí i pé wọ́n ń gbégún lé bàbá tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò lóró tí ń ṣe lé wọn.
Ó bẹ̀bí tó ń gbé ti ń dífá, ó bẹ̀bí tó ń gbé ti ń sọ̀sùn.
Bẹ́ẹ̀ ni.
Èwo wá ní pé wọ́n á gbẹ́sìn wá fún wa, wá gbẹ́sìn wá fẹ́ torí rẹ̀ wá sọ pé wọ́n wà máa ha mọ́ kẹlẹ̀bẹ̀ pé torí rẹ̀ ló fi ń kéwú. Ànábì gan fúnra ara rẹ̀ sọ pé èdè ahọ́n èdè yín ni kẹ́ ẹ fi ṣe wáàsí fáwọn èèyàn yín láti pé kán ṣe tọ́lọ́hun. Kò jẹ́ dandan kó jẹ́ pé Arabic ló fi sọ, tó bá débi ìrun ní kán fẹ́ Arabic kí. So gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́ láàrin yìí wípé ẹ kí wá ń tì í ń bẹ̀ nígbà tẹ́ ẹ jẹ ìmáàmù lé yín. Ẹ ìmáàmù àná kú, mo fẹ́ràn ìlú mi gan, tó pé gbogbo nǹkan tí máa ń ṣẹlẹ̀ nílùú mi, mò ń mọ̀ wà ń bẹ̀, mo mọ̀ fẹ́ tọ́lọ́run bá fún mi lágbára ìbọn bá wà nítòsí, mo mọ̀ fẹ́ kí n wà níbẹ̀. Mo wá wá síbi sàrá bàbá, ọmọ bàbá tó kú gangan gan, ó wá ń ṣe prógráàmù lórí rédíò. Lórí prógráàmù òun gan náà fúnra rẹ̀, wọ́n ti lé òun òjò kórí rédíò kò rí, wọ́n tàn wọ́n wọlé láti gba tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Nígbà tó dé délẹ̀ tẹ́nísì, wọ́n ti lé òun náà, òun náà kì í ṣe prógráàmù yẹn mọ́.
Wá gbà kàrà, wá gbàdúrà.
Ooo, gbogbo tí èèyàn bá fàbùsí jẹ, bá fàbùsí ṣe, ẹgẹ́ mi sọ fún yín. So ọmọ yẹn gangan ní ṣe program lọ́wọ́, à ń pè ní Ustaz Abdulganiyu Ashafa Sanusi. Gbogbo tí màá sọ fún yín ní ìsìn pẹ̀lú orúkọ ni, èyí ní sọ fún pé ẹnìkan àbòsí ló wà nú ọ̀rọ̀, àbí bá mi. So òun ní ṣe program lọ́wọ́, mo wá pè wọlé lórí program yẹn, mo ní bàbá ló kù yìí, báwo la ṣe fẹ́ ṣe Pẹ̀lú ìmáàmù, àti pé báwo náà ṣe ń yan ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́. Náà bá ní béèrè tí mo béèrè yìí kì í ṣe táwọn lè fún mi lésì níbí. Àwọn gángan náà invite mi pé kí n wá síbi meeting imam in council. Ṣe é mọ̀ pé wọ́n ti kó látọjú náà nísìn?
Bẹ́ẹ̀ni.
On invitation. I'm going there on invitation. Mo fi Ọlọ́run bá, mo fi ilé Ọlọ́run bá tí a fẹ̀yìntì, mo fi búra fún yín. I went there on invitation. Nígbà tí mo débẹ̀, mi ò wọlé ìpàdé wọn, wọ́n dàbí àtòjú náà, mo wà níta, but ìwé mi kan ti kọ́kọ́ síwájú lórí ìbéèrè yẹn, torí pé kó tó dijọ́ tán ní kí n wá, mo ti rí wípé wọ́n ti ń polówó Yunusa lórí social media. Àwọn tó sì ń polówó Yunusa yìí, ó jẹ́ ọ̀kan nínú àwọn tó jókòó tán ṣe screening tán, láwọn ní screening committee tán fẹ́ screening imam. Ẹ wà bò sí, wọ́n wà nínú àwọn tó fẹ́ ṣe screening already, wọ́n sì ti ní candidate tán polówó, eyín Alhaji Qasim Ọláòṣèbìkan tí ń ṣe ajánásí àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn náà ti ní ìmáàmù ní mọ́sálásí aṣojú àdínì, wọ́n ti di ìmáàmù bẹ́ẹ̀ nísìn. Parakuye àdínì Alim Surajudeen Alim, ó wá rí ìwé yìí, wọ́n wá sọ fún wọn wípé ń gbọ́ àáfàá Qasim, wọ́n ní wọ́n gbọ́ wípé ẹ̀ ti ń polówó candidate kan, wípé bẹ́ẹ̀ ni. Wọ́n bá ní with immediate effect, àwọn suspend àáfàá Qasim kókó kò láàrin àwọn as a secretary committee yẹn. Hopefully wípé wọ́n fi ọgbọ́n àti ìlàkà ìṣe kìíní yẹn, wípé wọ́n fẹ́ fi òdodo ṣe nítòótọ́. Orí ẹsẹ̀ mi báyìí ni àáfàá Qasim gbà jáde níjọ́ náà ló bá fi lọ. Ìwé tí wọ́n wá gbà kúrò lọ́wọ́ Qasim yìí, wọ́n wá gbé fún àáfàá tí ń ṣe program tó ní kí n wá, òun náà gbéwé yẹn fún. Òun sì tún wá jẹ́ ọmọ fún ìmáàmù àná tó jáde láyé. Ẹni tó tún wá tí àìjókòó, ó tún wá jẹ́ àbúrò fún ìmáàmù àná tó jáde láyé. Ẹbí kan ṣoṣo ń dàrẹ́kìtì ọ̀rọ̀ gbogbo ìlú, chairman nínú ilé wọn, secretary nínú ilé wọn. Yorùbá mi yé yín?
Mo ń gbọ́ àgbọ́yé.
So lọ́ba lọ bẹ́ẹ̀. Ìgbà tó di ìjọ náà, ìjà yún ni wọ́n jà. Èmi há ìwé yẹn torí mi print ìwé yẹn wá. Being an activist, I know what it takes. Mo direct ìwé yẹn, mo dẹ̀ fún àwọn èèyàn tó wà lórí ìjókòó, mo pín káàkiri. So mo wá lọ sọ́dọ̀ secretary Special Committee on Islamic Affairs tí ń ṣe Alhaji Abdulaziz Ọládìran, tẹ́jẹ́ bíi senior brother Fèmí. Èmi máa ń lọ rèé ṣe fàájì nípìnlẹ̀ wa pẹ̀pẹ̀pẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo máa ti wà nílé lọ́dọ̀ wọn. Àjọ mọ́ sọ̀rọ̀ ìlú, èyí tá a mọ̀ nípa ìlú, àtúnjọ kọ́gbọ́n sí i, torí àwọn fi gbogbo ara gbélé. Wọ́n sì ṣe pẹ̀lú bàbá àná dáadáa, tán pẹ́ dáadáa láàfin, tán mọ gbogbo nǹkan nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ gidi. Mo mọ̀ fẹ́ kí n kọ́ ẹ̀kọ́ kún ní tí mi ò mọ̀. So mo wá wà pẹ̀lú wọn nínú ọ́fíìsì wọn, torí pé mo kọ lẹ́tà sí Special Committee on Islamic Affairs, copy ń bẹ lọ́wọ́ wọn. Lọ́ba ní, "Taofik, mo rí ìwé tó kọ, wọ́n ti set up àwọn shura committee láti ṣe kíní lórí kíní." Ọ̀rọ̀ shura committee kọ́ o, àwọn committee yín, kódà wọ́n ti ń polówó ọjà candidate kan fún gbogbo ayé. Wọ́n ní ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹnìkan gan send fídíò kan sáwọn. Lọ́ba mú fídíò Yunusa, lọ́ba play rẹ̀ fún mi, ibi títí sọ pé tẹ́nìkan bá lálàṣẹ òun níbi tí òun ti ń bọ̀ nílùú àwọn tó ń wà, ẹni tẹnìkan ò lè lálàṣẹ òun torí pé òun ò kí wọn. Níjọ́ náà mo ti sọ fún ẹ pé ṣé ẹ gbọ́ statement rẹ̀ pé ọmọ ìlú bẹ̀yẹn ní kì í sọmọ Ògbómọ̀ṣọ́ o. Níjọ́ náà mo ti sọ fún wọn.
Mo ló ní tí wọn bá láàlà ṣé òun látàbẹ́kúta tóun ti ń bọ̀, ilé ìrí bí tó jẹ́ lu bàbá òun yìí, wọn ò lè láàlà ṣé òun torí pé òun ò kí wọn. Statement rẹ̀ ni. Mo ní, and also this guy is arrogant. Gospel truth ní bọ́sọ̀ ni mo sọ fún yín o. Yorùbá mi.
Mo ń gbọ́ yín.
Àwọn náà bá ní àwọn rí arrogance yẹn tó wà ní ara rẹ̀. Nígbà tó di jọ́ kejì, mo ti kọ lẹ́tà mi. So nínú lẹ́tà yẹn, wàláhì tàláì sùnmọ́ ibi láìlẹ̀ sí láìláì láwùwà, ìwé tẹ́ rí lọ́wọ́ mi yìí, ìwé prógrámù òkú bàbá àṣàfà ni. Ẹ rí i pé fọ́tò bàbá àṣàfà ni yìí. Àwọn fúnra ara wọn náà ṣe ìwé ìjáde níbi kíní yẹn. Ó nìyí, ìwé yẹn nìyí, ìwé program, ìwé bọ́n ṣe ń jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, bọ́n ṣe ń jẹ́ bọ̀ látẹ̀yìnwá, bọ́n ṣe ń jẹ́ bọ̀ láti 1818 till date, the ancient city of Ògbómọ̀ṣọ́ past chief imams, 1818 to till date. Bàbá Abógundé ló kọ́kọ́ jẹ. Lẹ́yìn tílé Abógundé jẹ, Músè jẹ ní Mọ́sífà. Lẹ́yìn rẹ̀ ìní Adó jẹ. Lẹ́yìn rẹ̀ ìní Báńgọ́ jẹ. Lẹ́yìn rẹ̀ Abógundé. Lẹ́yìn rẹ̀ ilé ìmáàmù, ilé àwọn Músè yẹn ni ó ti di ilé Sànúsí ní Mọ́sífà. Nígbà tó tún kúrò ń bẹ, ó tún wá padà wá di ilé Ayílára.
Òkè Àgbẹ̀dẹ.
Lókè Àgbẹ̀dẹ. Kìí ṣe nísàlẹ̀ ọ̀rá o, kìí ṣe nísàlẹ̀ àfọ́n o, kìí ṣe níbi kankan o, lókè Àgbẹ̀dẹ. Lẹ́yìn tí wọ́n Ìlàdún wá jẹ, lẹ́yìn tí wọ́n ní Báńgọ́ jẹ, lẹ́yìn tí wọ́n tún padà lọ sí Abógundé. Lẹ́yìn Abógundé, ó tún wá padà lọ sí Ìtàpópó, that is ilé Aláwìyé. Yorùbá mi yín. Lẹ́yìn wọn wá ní Sànúsí wá jẹ. Sànúsí tó wá jáde láyé, tẹ bá ní kẹ́ ẹ wò nínú diagram wọn tán ṣe yìí, Sànúsí yẹn ń ṣò wá níbí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi jọ wò ó. Sànúsí ń ṣò wá pé ilé Mọ́sífà ní. Lẹ́yìn ilé Mọ́sífà, ilé olọ́kàn? Ilé Ayílára. Ilé Mọ́sífà náà lọ ti kú ní ìsìn. Ta ní ọkàn?
Ilé Ayílára ló kàn.
Gẹ́gẹ́ bí ìwé ìtàn gbé kalẹ̀ ni o, gẹ́gẹ́ bí ìwé yìí ni o tẹ́ fi ṣe program. Ṣe ilé Ayílára lọ́kàn ọ̀dà àfaramọ́. So lẹ́tà tẹ́mi kọ́ tí mo ní ká abolish rẹ̀ tán ní rárá, àwọn ọ̀faramọ́, èmi náà bá faramọ́ bẹ́ẹ̀. Ìyẹn là wá ń ṣe lọ́wọ́, là ń jọ ń pò lọ́wọ́. Mo wá padà lọ sọ́dọ̀ Alhaji Abdulaziz láti lọ ṣe fàájì ní ìrọ̀lẹ́ ẹjọ́ náà. Ibẹ̀ ni mo wà tí wọ́n ti pè wọ́n wípé wọ́n ń sọ ọ̀rọ̀ ìmáàmù yìí. Àwọn committee gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ ń sọ ọ̀rọ̀ ìmáàmù yìí ní ọjà Àgbó, mọ́sálásí ọjà Àgbó, láì Central Mosque, pé wọ́n fẹ́ kàlájì ó wá. Aláàjì bá ní mi ò lè ráyè wá. Taofik Munisa wá lọ síbẹ̀.
Represent mi.
Lọ represent mi. Wọ́n tún wá pè wọ́n wípé mo ń rán ọmọ bàbá mi kan bọ̀ o, tó bá dé, tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀fún lọ́rọ̀ sọ. Sà sàtòjú náà nìyẹn.
Invite ni.
The first one, I was invited.
Yes.
The second one, I'm invited. So kìí ṣe pé mo ṣàtọ́jú náà, I get. But now me as a community journalism tí mo ní experience díẹ̀ nínú rẹ̀, you must get the truth of an issue and you stay by it. That is your base of your story, and you should get the facts and you go by the facts, which will implies to what you do in Sojo solution journalism. You understand? Until you get to the fact of issues before you now think of how you are going to bring solution into it. This is why I'm fully involved. Nǹkan mẹ́ta ti papọ̀ lára mi níbẹ̀ yẹn. In the first place, I'm an activist. In the second place, I am community journalist. Freelance, not working for somebody. You get? The third one, I'm into solution journalism. Kí ni problem tó wà lẹ̀? Problem ni kí ni solution rẹ̀? This is what I am for.
Fídíò náà ni ẹ̀ṣẹ̀ wò tán yẹn wẹ̀yìn olólùfẹ́ mi. Ó dá mi lójú wípé lórí fídíò tẹ́ wò yìí, ẹ̀yin náà rí míní méjì Mẹ́ta, mẹ́rin tí ẹ fẹ́ sọ lórí ohun tẹ́ wò yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi fi sí comment section so that àwọn èèyàn wa tán bá ń wọlé láti wo fídíò yìí, wọ́n á lè máa rí nǹkan tí ṣẹ̀dẹ̀ wọ̀ pé lórí comment section wa, ẹni bá ju tó bá ju comment tiẹ̀, ẹnìkan á tún kà á tún dá lóhùn pé báyìí ni. So àtúnjọ máa ń bára wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn, irọ́, báyìí ló ṣe rí, jẹ́ bẹ́ẹ̀ fẹ́lẹ́ ikun. Òun la ṣe máa sọ wípé kí ẹ bá wa máa sọ̀rọ̀ sí abẹ́ fídíò tí ẹ bá ń wò lórí ìkànnì Àrólé, so that àwọn èèyàn tó bá rí, wọ́n máa jà yín yàn yín, wọ́n máa sọ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí bẹ́ẹ̀ lórí ni, wọ́n máa sọ pé bẹ́ẹ̀ kọ́ ni, àwọn náà lè sún sọ̀rọ̀ ẹ̀ tún á tún lè, torí àsìkò tá a wà yìí, àsìkò tí à ń jà láti gbára wa kúrò lọ́wọ́ àwọn ọmọ Usman Dan Fodio nínú ẹ̀sìn mùsùlùmí ni, tí àwọn náà ti ń ṣe bí ọba lé wa lórí, tí wọ́n ti fi ẹ̀sìn yìí, tí wọ́n ti fi dúró nídúró pé àjọ nílẹ̀ ni. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àjòjì ní ìran bàbá ńlákú bàbá wọn ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin olólùfẹ́ mi, mi tí ì fẹ́ sọ̀rọ̀ jù. Mo sọ fún yín pé ètò kan ń bọ̀ tó ń bẹ lọ́wọ́ mi. Ó ní nǹkan kan tí mò ń dúró dè tí ò ti jẹ́ ń gbé ètò yẹn jáde. Ṣé ẹ mọ̀ mi pé tí n bá wá sí live program, ohun tí n bá sọ legit ni. Mi kì í fẹ́ sọ ohun tí mi ò rí. Ohun tí mo rí tí mo gbà ní legit, mo máa fẹ́ jáde láti wá sọ. So ìdí nìyí, ó yẹ kí n ṣètò yẹn lónìí ibẹ̀ tó ṣe ní nǹkan kan tí mo fẹ́ gbà. So ẹ̀yin olólùfẹ́ mi, mo wá fi àkókò yìí, mo fi sọ fún yín, ẹ̀yin ọmọ aládé, tí ẹ bá wo fídíò mi, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi máa subscribe sínú ẹ̀ fún àǹfààní ara yín ni o, torí àwọn dọ̀pẹ̀mú kan ẹni owó ni wọ́n fi ń gbà ó, kíní kan kíní kan. Tó bá yá, àwọn ló kọ́kọ́ máa ké yé Fúlàní ni owó ti débi báyìí o, báyìí báyìí ni.